Lánàá tí í ṣe Ọjọ́bọ̀, ìyẹn ọjọ́ Thursday, ọjọ́ 8 oṣù keje ọdún 2024 tá a wà yìí, ìní àwọn ọlọ́pàá máa fi ojú àwọn afurasí mẹ́fà kan tí wọ́n ní wọ́n ṣe gbajúgbajà òṣèré tíátà Yorùbá ní Alhaja Lizzy Anjorin tí wọ́n ṣe níṣekúṣe nínú ọjà Ìdúmọ̀tà ni wọ́n máa fojú ba ilé ẹjọ́ májísrèètì tó wà ní Lagos Island, tó sì jẹ́ wípé wọ́n ti sún ọjọ́ ìgbẹ́jọ́ wọn síwájú di ọjọ́ 11 oṣù kẹta ọdún 2024 tá a wà yìí. Ẹ rántí pé lọ́jọ́ Monday ọ̀sẹ̀ yìí, ọjọ́ 5 oṣù kejì tá a wà yìí, láriwo ńlá mà sọ nígbà tí wọ́n ní wọ́n mú Alhaja Lizzy Anjorin fún ẹ̀sùn olè jíjà nínú ọjà Ìdúmọ̀tà ní Lagos Island ní ìpínlẹ̀ Èkó, ṣùgbọ́n tó jẹ́ pé àṣírí padà tún pé wọ́n parọ́ mọ́ obìnrin náà ni, tí kò já olè kankan tàbí lu ẹnikẹ́ni ní jìbìtì. Ṣá o, àwọn ọlọ́pàá wọ́n ti gbé àwọn mẹ́fà kan lọ sí ilé ẹjọ́ o. Orúkọ àwọn mẹ́fà náà ni Kudus Jókògbọ́lá, Sùúrù Ọláwálé, Edu Shakirat, Fausat Muhammed, Kafayat Ahmed àti ọ̀pẹ́rẹ́ Simiat Morenike. Àwọn yìí ni wọ́n máa fẹ̀sùn kàn wípé wọ́n ṣe Lizzy Anjorin níṣekúṣe, tí wọ́n sì tún lù ú nílùkulù, èyí tó jẹ́ kí ọmọbìnrin náà kó fara pa. Ṣùgbọ́n nígbà tí àwọn agbẹjọ́rò wọn sọ̀rọ̀ ní ilé ẹjọ́, wọ́n máa jẹ́ kó di mímọ̀ wípé àwọn oníbàárà àwọn kò jẹ̀bi ẹ̀sùn tí wọ́n fi kàn wọ́n, bẹ́ẹ̀ ni wọn kò ṣe nǹkan tí wọ́n fẹ̀sùn wọn kàn wọ́n. Yàtọ̀ sí eléyìí, àwọn agbẹjọ́rò wọn ni kí wọ́n dárí ẹ̀ṣẹ̀ wọn jì wọ́n, kán sì jẹ́ kí wọ́n máa lọ láyọ̀ àti àlàáfíà, bí bẹ́ẹ̀ kọ́, kán fún wọn ní bẹ́ẹ̀lì. Ṣùgbọ́n nígbà tó ń gbé ìdájọ́ ẹ̀ kalẹ̀, onídàájọ́ AA Paul ó fún ẹnìkọ̀ọ̀kan àwọn afurasí náà ní bẹ́ẹ̀lì 200,000 náírà, ₦200,000 each, pẹ̀lú onídùúró méjì. Bẹ́ẹ̀ ni ó sún ọjọ́ ìgbẹ́jọ́ síwájú di ọjọ́ 11 oṣù kẹta ọdún tá a wà yìí. Látìgbà tí wọ́n ti gbé àwọn afurasí náà lọ sílé ẹjọ́, ẹni Lizzy Anjorin àtàwọn olólùfẹ́ ẹ̀ náà ti ń ṣàjọyọ̀. Bẹ́ẹ̀ ni Lizzy Anjorin lọ kéde sórí ẹ̀rọ ayélujára rẹ̀ láti dúpẹ́ lọ́wọ́ gbogbo àwọn tó pè lábíàmọ́ tó dúró tì, tí inú wọn sì ń dùn wípé àwọn ti fojú àwọn tí wọ́n parọ́ mọ́, tí wọ́n ṣe níṣekúṣe, àwọn ti fi ojú wọn hàn fún aráyé rí.